Nílé ẹjọ́ òní a ti mọ ohun tí obìnrin yìí tí ó mú tó rí tó fi sọ irú ọ̀rọ̀ tó sọ jáde yìí wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ ìpínlẹ̀ Ẹdó tí òun bá ti rí níkàáwọ́ òun tàbí tán bá wà ní sàkání òun, tán bá wà ní agbègbè òun, pé ni òun máa pa lọ́kọ̀ọ̀kan tí òun máa fún wọn ní májèlé jẹ. Obìnrin yìí kò lè ṣàdédé sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò bá jẹ́ pé ó rí nǹkan kankan tàbí ọgbọ́n kankan tàbí nǹkan kan ṣẹlẹ̀. Kí wá ló ṣẹlẹ̀? Kí ló rí tó fi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde? Akínsànyà, Mr. Akínsànyà, òun ló ti send ₦1 million sí àkáǹtì tí àwọn ajínipa ajínigbowó yìí tí wọ́n fi ránṣẹ́, tí í ṣe OPay account, tó sì transfer ₦1 million sí OPay account yẹn. Lẹ́yìn tí wọ́n transfer OPay account, ó ní wọ́n tún padà rí òkú Àbíbá Akínsànyà tí wọ́n ti pa, tí ó ti ń jẹrà, tí àwọn kan tí wọ́n ti dàbò ọmọ yìí. Ẹ káàbọ̀ sórí ètò Òye Ọ̀rọ̀ lórí ìkànnì wa Otasansan TV, orí ètò tí a ti máa ń ṣe àwọn àtúpalẹ̀ ìròyìn tó jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa, tẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́sì bá ní fi làákàyè gbé gẹ́gẹ́ bí a bá ṣe mú wá, tẹ́ bá ní gbé yẹ̀wò, tẹ́sì bá ní dá sí i. Èyí tá a mú wá lénìí yóò tó bí méjì àbí mẹ́ta. A gbọ́ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Toronto ní orílẹ̀-èdè Canada, a gbọ́ pé ó ti tẹ arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Amaka, obìnrin tó ń dúnkokò mọ́ ìran Yorùbá tí wọ́n wà ní ìlú Toronto orílẹ̀-èdè Canada. Arábìnrin yìí ó ní ó ṣe fídíò kan jáde ní orí ẹ̀rọ ayélujára ní òpin ọ̀sẹ̀ tó kọjá wípé gbogbo Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ó bá wà ní agbègbè òun pé ni òun máa fún ní májèlé tí gbogbo wọn fi máa kú tán lọ́kọ̀ọ̀kan. Kí ni obìnrin yìí, kí ló rí tó fi ń sọ irú ọ̀rọ̀ báyìí, tó fi ń pinnu pé gbogbo Yorùbá tó bá wà níkàáwọ́ òun tó ń bá rí tó ń bá dámọ̀ pé ni òun máa fún ní májèlé jẹ? Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ ẹ́. Báwo ni ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ ẹ́? Kí ni tuntun tó súyọ lórí ọ̀rọ̀ rẹ̀? A mú wá fún yín tá a bá wọnú ètò lọ. Bákan náà, ìròyìn jáde wípé wọ́n ti rí òkú ọmọdébìnrin kan, ọmọ ọdún 17, tí àwọn agbénipa agbénigbowó tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Ògùn. Níbo ni wọ́n ti rí òkú ọmọdébìnrin yìí? Ta ni bàbá rẹ̀? Báwo ni ó ṣe kó sí ọwọ́ àwọn agbénipa agbénigbowó? Kódà a gbọ́ pé lẹ́yìn tí àwọn agbénipa agbénigbowó yìí tí wọ́n gba ₦1 million lọ́wọ́ bàbá ọmọbìnrin tí wọ́n pa yìí, pé ní lẹ́yìn ìgbà tí wọ́n gba owó ransom tán, pé ní wọ́n tún ṣekú pa á. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni bàbá ọmọ yìí wá lọ rí òkú rẹ̀ ní agbègbè kan. Bó ló ṣe lọ? Bó ló ṣe ṣẹlẹ̀? Kí ni iléeṣẹ́ ọlọ́pàá sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí? A mú wá fún yín lórí ètò yìí náà ni. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí á dókè lọ́hùn-ún ká gbọ́ ká wo tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, a wàá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò. Ẹ mọ́ tì lọ o, ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Èmi nìnajú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, àní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Amaka Sombaga ní ìlú Toronto lórílẹ̀‐èdè Canada. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe gbé, wọ́n ní ọwọ́ ọlọ́pàá ní ìlú Toronto lórílẹ̀‐èdè Canada ti tẹ Amaka Sombaga, obìnrin tó ń dúnkokò pé òun yóò ṣekú pa gbogbo ọmọ Yorùbá pẹ̀lú májèlé. Nínú àpérò kan tó wáyé lójú òpó TikTok ni obìnrin náà ti sọ pé òun yóò ṣekú pa àwọn ọmọ ẹ̀yà Yorùbá àti Benin tó bá wà ní sàkání òun. Lẹ́yìn tí ọ̀rọ̀ rẹ̀ náà lu jáde lórí ẹ̀rọ ayélujára ní ọ̀pọ̀ àwọn aráàlú ti bínú tí wọ́n sì ké sí ìjọba kí wọ́n fi ṣìnkún òfin mú arábìnrin yìí lẹ́yìn tí wọ́n ní ọ̀rọ̀ náà kò bójúmu àti pé ó lè dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà ti sọ̀rọ̀, wọ́n ní a ti mú Amaka Sombaga, yóò sì fojú ba ilé-ẹjọ́. Nínú àtẹ̀jáde kan tí ọ́fíìsì ọlọ́pàá nílùú Toronto orílẹ̀-èdè Canada tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú ọjọ́ 1 oṣù kẹsàn-án wọ́n ní àwọn ti mú Amaka pé yóò sì fojú ba ilé-ẹjọ́ ní ọjọ́ Ajé ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2024. Àtẹ̀jáde náà ní a fẹ́ kí gbogbo aráàlú mọ̀ pé a ti mú afurasí tó sọ̀rọ̀ ìkórìíra lórí ẹ̀rọ ayélujára fún ìwádìí lẹ́kùnrẹ́rẹ́. Ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2024 ni a gbọ́ pé ó dúnkokò náà lọ́jọ́ Àìkú ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2024. Iléeṣẹ́ ọlọ́pàá Toronto fi ṣìnkún òfin mú Amaka Sombaga tó jẹ́ ẹni ọdún 46 ní ìlú Toronto. Àtẹ̀jáde náà tẹ̀síwájú pé ilé-ẹjọ́ kan tó wà ní 2201 Finch Avenue West ni wọn yóò ti ṣe ẹjọ́ afurasí náà láago 10 àárọ̀. Ẹ̀sùn tí wọ́n fi kan obìnrin náà ní sísọ̀rọ̀ ìdúnkokò mọ́ni lórí ayélujára sí àwọn ọmọ ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe gbé òun náà ni àti mú wá fún yín yẹn. Nílé ẹjọ́ òun ni a ti mọ ohun tí obìnrin yìí tí ó mú tó rí tó fi sọ irú ọ̀rọ̀ tó sọ jáde yìí wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ ìpínlẹ̀ Ẹdó tí òun bá ti rí níkàáwọ́ òun tàbí tán bá wà ní sàkání òun, tán bá wà ní agbègbè òun, pé ni òun máa pa lọ́kọ̀ọ̀kan tí òun máa fún wọn ní májèlé jẹ. Obìnrin yìí kò lè ṣàdédé sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò bá jẹ́ pé ó rí nǹkan kankan tàbí ọgbọ́n kankan tàbí nǹkan kan ṣẹlẹ̀. Kí wá ló ṣẹlẹ̀? Kí ló rí tó fi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde? Ilé ẹjọ́ òun náà ni obìnrin yìí yóò ti lọ́ọ́ máa rojọ́. Àwa fi dá yín lójú pé tí ìròyìn míì bá ti tẹ̀ wá lọ́wọ́, àbọ̀ ilé ẹjọ́ á mú wá fún yín lórí ìkànnì yìí tí a wà fi tó yín létí gẹ́gẹ́ bí ó bá ṣe lọ, ìyẹn ní abala bẹ̀yẹn. Bákan náà, lórí ọmọbìnrin ọmọ ọdún 17 tí àwọn agbénipa agbénigbowó tí wọ́n ṣekú pa lẹ́yìn tí wọ́n gba owó ìtúsílẹ̀ ransom ₦1 million lọ́wọ́ àwọn òbí rẹ̀. Nípínlẹ̀ Ògùn ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Báwo ló ṣe wá lọ? Báwo ni ìròyìn ṣe kọ? Báwo ni ìwé ìròyìn ṣe gbé? Ìwé ìròyìn Vanguard wọ́n kọ, wọ́n gbé e. Ní ọjọ́ Friday ó ní ọmọbìnrin yìí òun ló di àwátì. Ọmọbìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àbíbá Akínsànyà òun ló dàwátì tí ẹni tí í ṣe bàbá Àbíbá tó jẹ́ ọmọ òṣìṣẹ́ So Safe Corps nípínlẹ̀ Ògùn ó bá lọ fi tó àwọn ọlọ́pàá létí wípé n tóun rí, n tóun gbọ́ rèé o, pé àti Ìgbà yìí ni ohun tí ń wọ́ ọmọ òun o tóun ò rí o, àwọn ajínigbé, àwọn ajínipa pé tóun ò rí ọmọ òun o, pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Wọ́n ní lẹ́yìn wákàtí díẹ̀ ó ní bàbá ọmọ yìí ò ní ọgbà kọ́ yẹn. Ó jẹ́ pé àwọn tí wọ́n jí ọmọ yìí gbé ò ní wọ́n pe bàbá ọmọ yìí pé àwọn làwọn jí ọmọ rẹ gbé o, tó bá sì fẹ́ rí ọmọ rẹ láàyè, tó fẹ́ gbọ́ ọmọ rẹ padà láàyè, o gbọ́dọ̀ sẹ́ndì ₦1 million. Wọ́n ní lójú ọgán òun náà ni bàbá ọmọ yìí Akínsànyà, Mr. Akínsànyà, òun ló ti sẹ́ndì ₦1 million sí àkáǹtì tí àwọn ajínipa ajínigbowó yìí tí wọ́n fi ránṣẹ́, tí í ṣe Opay account, tó sì transfer ₦1 million sí Opay account yẹn. Lẹ́yìn tí wọ́n transfer Opay account, ó ní wọ́n tún padà rí òkú Àbíbá Akínsànyà tí wọ́n ti pa, tí ó ti ń jẹrà, tí àwọn kan tí wọ́n ti dàbò ọmọ yìí. Ṣẹ́rí pọ́ lágbára. Lẹ́yìn tí wọ́n gba ₦1 million. Mo mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́, torí pé pàápàá jùlọ nípínlẹ̀ Ògùn wọ́n ń gbìyànjú gẹ́gẹ́ bí ìròyìn wọn tá à ń gbọ́ tá a dẹ̀ ń rí, wọ́n ń gbìyànjú dáadáa. So àwa rọ̀ wọ́n náà kán bá ní ṣe ìwádìí ilé náà dáadáa, kán bá ní ṣe àwárí àwọn èèyàn yìí, kán bá ní mú wọn. Àkáǹtì tí wọ́n ní bàbá ọmọ yìí sanwó sí, tó san ₦1 million sí owó ransom, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni wọ́n fi máa ń ṣe àkáǹtì yẹn, Opay account. So èlé yóò rọrùn kéèyàn sì tó lo line lórílẹ̀‐èdè Nàìjíríà, kó tó lo SIM card lórílẹ̀‐èdè Nàìjíríà, ní network, o gbọ́dọ̀ forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó bá fẹ́ máa lo ojú òpó wọn. A nígbàgbọ́ pé eléyìí yóò jẹ́ kí iṣẹ́ ìwádìí àwọn ọlọ́pàá yóò jẹ́ kí ó rọrùn láti mọ irú àwọn ẹ̀dá àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ láabi yẹn. A gbàdúrà kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní bùtútù sí ọkàn bàbá ọmọ yìí àti ìyá rẹ̀, àwọn ẹbí Akínsànyà lórí ọmọ wọn, kó bá ní fi ìdùnnú àìlópin, kó bá ní fi rọ́pò ìbànújẹ́ tí ó ṣẹlẹ̀ sí wọn, torí pé èmi máa ń sọ ìbànújẹ́ ńlá ni kí ọmọ kó máa kú mọ́ òbí lójú. Ìbànújẹ́ ńlá ni kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ sí ìdílé wọn mọ́, àti gbogbo etí tó ń gbọ́ mi àtòjú tó ń wò mí, aburú kéré ni kò ní ṣẹlẹ̀ sí wa o. Àní sunkún lórí ọmọ, àní pàdánù ọmọ, àní pàdánù aya, àní pàdánù ọkọ, lágbára dẹ́dá láṣẹ Èdùmàrè. Eléyìí náà ni a gbọ́ tá a tún ní ká mú wá fún yín. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ bá ní dá sí i, ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí àwọn ìròyìn tí a ti mú wá fún yín lórí ètò fún tòní. Ẹ fi ṣọwọ́ sí wa èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.